Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn tó ń sọ̀rọ̀ dáadáa, tẹ bá sọ pé kán yé drag bàbá, wọ́n máa block yín. So tẹ bá tún ṣe rẹ̀ lọ́la, wọn léèdì gan, wọ́n tún block yín. That's the bitter truth. Tí ò bá tẹ́ yín lọ́rùn bí everybody ṣe ń jà, àwọn wo ló ń jà in the first instance lórí platform yìí? Tẹ bá fẹ́ wá sincere, tẹ́nibody bá fẹ́ sọ̀rọ̀ against bàbá, olórí ẹbí máa jábọ́. A ní no, a ní this. Kò mí pé everybody ò tara, kò mí pé bàbá ò ṣẹ̀. Ṣé bàbá ò purọ́ ni? Àbúrò bàbá, bóyá kejì bàbá, abẹ́gbọ̀n bàbá, Mr. Dayo, máa yẹn dà lẹ́nu. Wọ́n lé máa yẹn lọ torí pé máa yẹn ló jẹ́ ká mọ̀ pé ẹ̀mí mímọ́ kọ́ ló sọ fún bàbá pé kí bàbá lọ bábì kan wọlé, àbí pé bàbá mọ̀ pé Mohbad ti kú. Máa yẹn ló jẹ́ ká mọ̀ pé Blessing ló pé bàbá. So bàbá lied in the first instance.
Ọ̀rọ̀ yóò dọ̀jọ́.
Ẹni yìí lòun àti bàbá náà wọ́n jọ dàgbà. Where is that man today? Where is his family today? Because kò fẹ́ kán sòótọ́ ọ̀rọ̀. Ta ló ní kí bàbá bẹ́ǹkùlé wọlé? Ẹni tó bá sọ fún kí bàbá kó bẹ́ǹkùlé wọlé, ó mì pé wọ́n ti sọ nǹkan kan tó ṣẹlẹ̀ fún bàbá. Kí ni bàbá sọ ever sọ fún wa? Bàbá dẹ̀ ń lóun ò purọ́, òun ò fi justice dá wa láàmú. Ìgbà wo làdà bí ò ní da? Ẹ̀yin tẹ bẹ́ǹkùlé wọlé, tẹ lọ rí ẹ̀jẹ̀, ẹnìkan ló ní kẹ bá bẹ̀ wọlé. Kí ni wọ́n sọ fún yín pé ó ṣẹlẹ̀ tẹ́jẹ̀ tẹ lọ rí yẹn fi ṣẹlẹ̀? Ẹ bẹ́ẹ̀ ní bọ́dì sọ̀nà ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ fi dà wá láàmú. Àdàbí àdá. Wọ́n ní CCTV, gbogbo àwọn tẹ kó kọ́ra, gbogbo wọn ẹ mọ̀, àwọn náà block everything. Tí wọ́n padà sẹ́yìn, àwọn òmọ̀pẹ́ nìyẹn, kìnnì kan kìnnì kan báyìí ni. Torí ẹ̀ bàbá ò fi ṣẹ́jú kan àbí gbogbo wọn kan apologize. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀pùrọ́ fún wa. Wọ́n ní Zomo, bàbá fò jáde, ọmọ pásítọ̀ ni, kò ṣe gbá, kò ṣàgbọ̀n. Zomo jáde, ó ní Wùnmí àti ọkọ ẹ̀ ló ń jà. Wùnmí jáde, ó lóun àti Zomo làwọn ń jà. Ṣé ẹ purọ́ fún wa? Wọ́n ní Blessing wa ń bẹ̀ yẹn, wá sọ nǹkan síbẹ̀, ẹni kò sọ ọmọ yín kankan bẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo àpadà rí pé àwọn ọmọ yín wà ń bẹ̀. Ṣé ẹ purọ́ fún wa? Báwo làdàbí ò ṣe ní dáa? Báwo ni wọn, ẹ̀yin náà wo gbogbo nǹkan, báwo ni wọ́n ṣe wá ní drag bàbá yẹn?
Ẹ ṣáà ẹ
Báwo ni wọ́n ṣe ní drag? Síbẹ̀síbẹ̀, ọ̀gbẹ́ni yóò jẹ́ kán drag ẹ̀.
Bàbá ẹ sílẹ̀, ẹjọ́ tó lọ.
Ọ̀gbẹ́ni yóò jẹ́ kán sọ̀rọ̀ sí wọn.
Ẹ fi wọn.
Bàbá wa jáde wá ní àwọn giver, àwọn tó ń ṣe gewédú, ẹ wá lóhùn kọ́ ló ń bá wí. Ṣe báwọn yòókù yìí ń sọ káàkiri, even àṣàtànà sáàárọ̀ yìí.
Sanda.
Ajá tó ń gbó tó lóhùn tó nídìí veterinary doctor torúkọ ẹ̀ súnmọ́ yẹn, tó ṣì ń pé ọ̀gbẹ́ni yìí ní pé anti justice ni. Gbogbo yín ò rí yẹn sọ. Ẹ lọ bá yẹn kẹ́ lọ advice ẹ.
Sanda.
Àgbọ̀yìn o, olórí ẹbí, ó dàbẹ̀ tí mute o.
Mi mute, báwo ṣe máa mute?
Ẹ lọ bá yẹn, ẹ lọ advice wọn. Ṣe ní gbogbo eléyìí, ẹ máa gba change yín in as much as tí gbogbo wọn bá ṣì ń gbó káàkiri in a wrong way. Àṣọ ohun tó pọ̀ jù, àṣẹ ohun tí ò dáa. A ní ẹni yìí o, òun ló ṣáàtì ó níbi tí wọ́n ti ti ẹ̀gbọ́n òun tó fi kú. Àgbọ̀yìn olórí ẹbí o. Ó ní ibi tí wọ́n ti ẹ̀gbọ́n òun àti gbọ̀yìn náà o. Wọn ò lè mọ ohun yìí, irọ́ náà ń pa bọ̀ àti gbọ̀yìn.
Báyìí kọ́.
Ẹ̀yin èèyàn, ṣẹ́ gbọ́ wọn? Èmi ò gbọ́ wọn o.
Ẹ èmi ń gbọ́ wọn o. Mo ń gbọ́ yín, Uncle Láti. Mo dẹ̀ ń gbọ́ Expander náà.
Ẹ Sanda, ẹ fọ̀rọ̀ bàbá sílẹ̀ jọ tó lọ, ẹ mú ọ̀rọ̀ bàbá kò nú ẹnu yín, ẹ jọ.
Ah, ok, ó dàbí èmi nìkan lèmi ò gbọ́ wọn nìyẹn then. So èmi ò but kì í ṣá make a submission mi.
Ok, wọ́n ní ṣé ń gbọ́ mi, Expander?
A ní ẹni yìí ó sọ báyìí, ó sọ báyìí, ẹni rọ́ ni. Ẹ̀yin náà lè lọ sí police station.
Hello, Expander. Ẹ káàsán, Expander.
Ẹni kọ́ máa sọ tó discuss níbẹ̀ yẹn, kọ́ máa wàá sọ ní social media.
Expander.
Gbogbo àwọn nǹkan yìí ló wà níbẹ̀ náà.
Ah, kí ló ṣe Airpiece yín? Ẹ̀gbọ́n nǹkan kan tá à ń sọ ni.
Tójú òótọ́ ọ̀rọ̀.
Expander.
Bóyá kẹ́ drop wọn, kẹ́ wá pick wọn again.
Ẹ máa gòkè padà nìyẹn o. Yeah, better.
Dá mọ̀rọ̀ bàbá sílẹ̀. Dá mọ̀rọ̀ bàbá.
Yeah, please, èmi náà bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ká kúrò lórí ọ̀rọ̀ bàbá.
Ẹ ká kúrò lórí ọ̀rọ̀ bàbá torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Hello, Mr.
Ẹ jẹ́ ká sọ.
Olele.
All right.
Yeah,
Yes, sir. Please, everybody, let's power tap, please.
Okay. Ah, gbọ́ Mr. Lati o. Mr.
Mr. Lati, àgbọ̀ yín mọ́ sir.
Lati, ẹ jọ̀ọ́, can you unmute so?
Mr. Lati.
Ọlọ́run, ẹ jẹ́ ká fi bàbá sílẹ̀ jọ.
Okay.
Anything.
Okay, sir. All right, sir.
Yeah. This is Mr. Nile, Mr. Lati, and everyone on the panelist. I celebrate the grace of God upon you.
Expander, tẹ́ ẹ bá ń gbọ́ wa, kí ẹ send request padà, network yín ni o.
Okay. So, can I speak on?
Oh yeah, go on, go on.
Okay, yeah. Mr. Lati, first of all, mo kọ́kọ́ fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín pé kẹ́ má bínú because mo ti study effort yín. Mo ń sábà sọ̀rọ̀ ń bì báyìí, mo máa ń lọ sọ́dọ̀ Coffee Vengeance, then tí màá ti lọ sọ̀rọ̀. Nǹkan tí ò jẹ́ kí n máa fi bẹ́ẹ̀ lọ bẹ̀ mọ́ ni pé mo máa ń hate ibi tí èpè bá ti pọ̀.
Ẹ má mi.
Then téèyàn kan bá ṣẹ̀, why do you need to go and bring the picture of the wife àbọ̀mọ kẹsàn pé ń ṣe fracas? Ṣọmọ lẹ fi ń ṣe justice àbí ìyàwó níyàwó? I don't understand. Okay, bóyá mo wá fún, that is the reason why I don't bring out my picture. But mo ò lè expect, mo ò lè jẹ́ kéèyàn kan bà career mi jẹ́ torí mo á jà fún justice now. Ó máa ń dùn mí. There are a lot of things tí mo fẹ́ ṣe lórí app yìí tí mo wò pé ó dìgbà tán bá parí justice yìí, and most of the time mo lè change the account mi kí n block gbogbo àwọn tí wọ́n fẹ́ decide like torí ẹ̀ mo ṣe follow anybody. I don't need anybody for now. Ẹ máa ṣe nǹkan, àwọn èèyàn á sọ òótọ́ ọ̀rọ̀. Before you know it, ẹ ti lọ gbé picture ìyàwó, ẹ ti lọ gbé picture ọmọ, ẹ gbé sẹ́yìn ẹ̀, ẹ máa ṣépè fún àyàmí ká lè ṣe nǹkan tó dùn yín gbà yẹn, no problem. Ká tó wí ká tó sọ, ẹ ti lọ gbé picture ọkọ àyàmíká, ẹ ti bẹ̀rẹ̀ sí ṣépè fún. Ṣé ọkọ àyàmíká ló pa Mohbad ni? Now, kí ni ẹ̀ṣẹ̀ Mr. Lati téèyàn kan máa jáde tán máa ní pé bóyá wọ́n gba owó Mohbad? Kò sẹ́ni tó gba owó Mohbad ń bì báyìí. Gift lẹ́ everybody ń gbà. Owó Mohbad sì wà lákàntì Mohbad, ó wà pẹ̀lú àwọn Wùmí. Kò sí anybody tó ná owó Mohbad. Kò ṣòwò Mohbad lẹ́ ná, ẹ ní access sí account Mohbad. Téèyàn kan máa sọ pé anybody tó bá ná owó Mohbad, owó Mohbad ń bo ṣọ́ọ̀tì release property Mohbad ni tẹ́ fi ní access síbẹ̀, àbọ̀n kọ orúkọ yín mọ́ beneficiary. So please, Mr. Lati, ẹ ti ṣe and ẹ má jẹ́ kí anybody kó bring yín down. Nǹkan tó bá lè mú máa tó wà ní Ghana yìí tó bá ń drag ẹ̀ wọ fracas pẹ̀lú gbogbo nǹkan tó ṣe lórí pé kò fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n fi òru mọ́jú, wọ́n fi ṣépè fún ni. Kí ló dé? Kí Lamzat ṣe tó yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, focus. Ṣẹ́rí, kò sí bá a ṣe fẹ́ ṣe justice yìí tó bá jẹ́ pé direction kan là ń wò, selective justice la máa ní. Kò dẹ̀ sí tá a bá fẹ́ wá justice tá a ní béèrè béèrè lọ́wọ́ ara wa. Kò sí báwọn èèyàn ṣe ní padà béèrè béèrè lọ́wọ́ bàbá. Kò ṣe pọ́n drag bàbá. Number one, tí a bá mọ ibi tí source of that blood tó ti wá, justice máa hard because bàbá rí ẹ̀jẹ̀, Fọláṣadé náà rí ẹ̀jẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè rí lọ́ọ̀yà bàbá tó béèrè ní court pé ok, lọ́ọ̀yà client mi sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀, a dẹ̀ ní witness Fọláṣadé, ẹ jẹ́ kó wá testify irú ẹ̀jẹ̀ tó rí. Ẹ lè rí lọ́ọ̀yà bàbá tó máa drag, tó máa béèrè question towards time tí Mohbad kú, because tó bá mọ time tí Mohbad kú, almost all the family member will go down for it. Tó bá yẹ pé lóòótọ́ ni Mohbad kú ní on the 11, tó lọ make a statement ní police station on the 12, wọ́n máa béèrè lọ́wọ́ wọn within that 24 hours, what is the family doing? Ta ló instruct kan embalm? Wọn ò lè gbé Blessing wá kán jẹ́ kó wá sọ̀rọ̀, because wọ́n bá gbé Blessing wá, Blessing máa sọ ẹni tó wẹ Mohbad. Ẹni tó wẹ Mohbad máa lè sọ 80% nǹkan tó pa Mohbad, because nígbà tí àwọn family gan ti sọ pé kò sí àpá lára ọmọ wọn, tí wọn ò dẹ̀ sọ anything, tẹ́yìn tẹ́ wà ní public táwa ń jà, wọ́n gun lẹ́gbẹ̀ẹ́ ni, bandage wà lórí ẹ̀, bandage wà lẹ́sẹ̀. Kí ló dé tó jẹ́ pé Blessing ló máa lọ represent family láti lọ wo body yẹn?
Wọn ò tiẹ̀ consider life ọmọ yẹn pé ọmọ kékeré ni láti lọ́ọ́ máa wo òkú àbúrò ẹ̀. Ìgbà tó ń exhume ẹ̀, Blessing náà ni the whole Aloba family ló lọ represent wọn pé kó lọ monitor náà. Gbogbo nǹkan tó ń jù sí bí aṣọ, bí kòkò, ṣé gbogbo ẹ̀ ṣọ́ ṣe forensic ẹ̀? Ṣé wọ́n filẹ̀ sínú kòkò? Ṣé wòlíì ló padà lọ kó? Ṣé babaláwo ló padà lọ kó kinní yẹn? At least traditionally, àwa náà lè ṣe forensic lórí nǹkan, gbogbo nǹkan tí wọ́n ní Wùmí kó sí gbogbo òkòkò yẹn, ká ní pé wọ́n ń wá justice. Kò yẹ kán ṣé wọ́n da yẹ̀pẹ̀ bo kinní yẹn. Bẹ́ẹ̀ ni kò sí bá a ṣe ní béèrè question lọ́wọ́ gbogbo wọn. Bọ̀ṣẹ́ má gbàgbé pé kò sí direct lawyer ta lè sọ pé yes o, Mohbad ló ń fight fún direct, but a ní lawyer tó ń defend Wùmí, a ní lawyer tó ń fight fún bàbá. Wọ́n tún fẹ́ gba lọ́ọ̀yà fún àdúrà. Òun ló jẹ́ kí case ṣe rí báyìí. Ìgbà tí Mr. Yomi dé, anybody will make a report. Tán bá request, tán bá ní pé okay, wọ́n fẹ́ wo CCTV gbogbo àdúgbò yẹn with court order, then anybody tó bá delete anything within that time will be a suspect, because kí ló mú yín delete? Tán bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ within 24 hours and 48 hours, wọ́n máa mọ movement tó ń ṣẹlẹ̀ ládùúgbò yẹn, not necessarily the person living beside Mohbad house. At least in the radius, maybe like 30 centimeter to 40 centimeter radius to Mohbad house, látẹ̀yìn iwájú, CCTV tó wà ńbẹ̀ ó máa cover àwọn event kan, báwo èèyàn ṣe ń rìn ládùúgbò yẹn, táwọn èèyàn ṣe ń wọlé. Wọ́n á lè béèrè pé kí ló ṣẹlẹ̀ tí èrò ń wọ inú ilé yìí ní on the 11? Kí ló wá ṣẹlẹ̀ tó bá wá jẹ́ pé ẹ̀ mọ̀ pé on the 11, and ó take gbogbo family láti wá jẹ́ ká mọ̀ pé about 15 months after láṣẹ tó wá mọ̀ pé kò ń ṣe 12 ló kù, 11 ni. Ó máa affect everybody. Kò sí bó ṣe máa ṣẹlẹ̀ nísìnyí tá à ní béèrè question bọ̀. Ó dàbẹ̀ ṣe sọ pé anybody má drag anybody. Don't drag baba. In fact, don't drag Blessing. Question ni kẹ́ jẹ́ káwọn èèyàn máa béèrè kí Blessing kó jọ nítorí Ọlọ́run kọ̀ọ̀kan tó fi wẹ Mohbad lónà òun gbà. Kò sí nǹkan tó hard ń bẹ̀. Ok, Mrs Lágbájá ló kó kọ̀ọ̀kan fún mi, àwọn náà wẹ Mohbad. Ìgbà wo náà wẹ Mohbad? Àkókò wo náà wẹ Mohbad? Ṣé ẹni yẹn ò rí àpá yìí táwa fi ń bára wa jà? Wọ́n de bandage mọ́ lórí, wọ́n gún lọ́gbẹ̀ẹ́ ni, wọ́n ẹ̀jẹ̀ wà lápá ẹ̀ ní. Tẹ́yìn sọ pé kò sí nǹkan kan, àwọn tó tẹ́yìn ò bá mọ̀, ká sọ pé bóyá wọ́n ti bò ẹni tó wẹ̀ kóun náà wá jáde, ṣé kò rápá lára ẹ̀? Tí ó bá wá di pé gbogbo family ti conclude pé kò sápá lára ẹ̀, yes, ẹ jẹ́ àgbàgbé, ká bẹ̀rẹ̀ sí di nọ́ọ̀sì mọ́, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí wo time. So Mr. Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Anything tó bá ṣẹlẹ̀, ó dùn èmi gan. Mo mọ contribution yín financially, mo mọ time tẹ́ lò, mo mọ gbogbo nǹkan tẹ́ lò sówó Mohbad lẹ́ lò ní ẹ̀ ní access account Mohbad náà ẹ. So tí bá fún yín anything, anybody tí bá fún yín ní nǹkan sí, ṣé ni ẹ máa sọ pé owó Mohbad ni mo fi fún yín ni? Ṣé Mohbad ṣiṣẹ́ sí mi lọ́wọ́ ni, àbí mo ní access sí Mohbad ni? So please, ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe gọ. Àwọn tó dẹ̀ ń drag kọ́lọ̀ ń yí wọn lọ́kàn padà. Mo ò lè lọ sórí platform èèyàn kan kọ́ máa lọ gbé picture ìyàwó ẹ̀, kọ́ máa lọ gbé picture màmá ẹ̀, kọ́ máa ṣépè fún. Ṣé màmá ẹ̀ ló pa Mohbad? Ìyàwó ẹ̀ ló pa Mohbad ni? Àbọ̀mọ ẹ̀ ló pa Mohbad? Àwọn ọmọ ọlọ́mọ tán wà jẹ́jẹ́ wọn, tán lọ school wọn, tán ṣe gbogbo ẹ̀, tán sì ní future wọn, tán sì níbi tán lọ, wọ́n máa má rí ẹ tí ń gbé picture wọn, ẹ tí ń ṣépè fún wọn. Ẹ it is well gbò. Ẹ ṣé gan for giving me this time.
All for one. Thank you, sir. All for one, quickly. Tó bá jẹ́ pé ara ẹni dá wa lóhùn gbogbo àwọn ìbéèrè yìí ni, a ní wà níbi tá a wà yìí náà ni. Torí ẹ̀ náà la ṣe wà níbi tá a wà yìí. Wọn ò jẹ́ kó easy fún wa láti get. That is why.
Hello.
Hello, sir. Ẹ hold on.
Ṣe nípa ìbéèrè yẹn, nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ kí a máa fi
Bọ̀dá láti àgbọ̀ yín, kí ló ṣẹlẹ̀ sí mic yín?
Gbọ́ Mr. Lati, but
Ó ń jáde báyìí but kò loud, ó ń jáde díẹ̀díẹ̀.
Okay, a ti ń gbọ́ yín báyìí. Kò loud.
Okay.
Okay, sir. Okay, sir, you can speak, sir.
Okay, now ṣe rí, Nǹkan tá a lè ṣe ni pé tẹ́rí emotion táwọn èèyàn ti fi gbé wọ justice yìí, kò sí nǹkan tí ẹ máa sọ tẹ máa expect pé everybody máa tẹ́wọ́ gbà, but ẹ má yẹ ká lo harsh voice ká fi bèrè mọ́, unless tó bá jẹ́ pé irú bó ṣe gbé wá fún Mr. Lati, harsh voice ló yẹ ká fi dá padà, but mo ò fẹ́ nǹkan tó máa fi drag Mr.
Àwọn public
Lati.
Àbí iye tí láyọ̀nù bá jẹ́ tó fi wá ń fún àwọn ọkọ nínú
Please, ẹ hold on, ó dàbí pé Kọ́lá wà lórí phone.
Because owó tí oníkálukú gan fi ń ṣe data ní àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà nìkan lásán, ọba ni wọ́n. Mo kí wọn, mo yìn wọ́n, they tried. Aráàlú òyìnbó náà gbọ́dọ̀ mú owó sílẹ̀ wípé kìíní káwọn lè see to the end, ọba ni wọ́n. Now láti sinẹ́ ṣẹ́rí, wọ́n drag bàbá Mohbad, ó yàtọ̀ sí pé wọ́n bú bàbá Mohbad, ó yàtọ̀ sí pé wọ́n yọ̀nà náà rọ̀ nǹkan tí wọ́n ń ṣe tí ò dáa. Àfi alábòsí ẹ̀dá, àfi ìka èèyàn ló máa ní pé ní orí platform yìí wípé gbà wọ́n láyè pé kán bú bàbá. Do you know how many times tí èmi fún ara yín tí mo jẹ́ èèyàn yín gan tí inú ti bí mi sí yín pé, ah ah, láti sílẹ̀, kí ló dé gan, wípé ta ló já ewé ìjókòó jẹ́ lé yín lọ́wọ́ báyìí? Because I know you. Do you know how many things tí èèyàn tí oníkálukú rí ní orí social media káàkiri ní èpè ní àdúrà dẹ̀ ló máa jẹ́ fún yín tí wọ́n ń ṣe? Okay, now nísìnyí ká wá dá sílẹ̀ ká tó ṣà. Láti ìgbà tí ọmọ Mohbad yẹn ti kú, public ló ń pariwo pé wọ́n pa ọmọ yìí ni, kò ṣe pé ó kú. Tó ti yé yín sí nínú ẹbí Mohbad, ok, bàbá nìkan ló dúró pé wọ́n pa ọmọ yìí ni. Gbogbo àwọn ẹbí tó kù, wọ́n ń parọ́ pé wọ́n ò pa, ó kú ni, káwọn daṣọ bò. Now ṣé tí Yomi bá wá ń jẹ torí mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìjà ẹbí Yomi lẹ̀ ń jẹ o, ìjà Yomi ló ń bá yín jà. Wọ́n ní tí èèyàn bá ṣe nǹkan kan for 18 months tí ò bá rí èrè bẹ́ẹ̀, is it a crime? Ìpínlẹ̀ nìyẹn kó fojú síbò mí pé ok, jẹ́ ká follow another route, bóyá nǹkan mi máa ti bẹ̀ yọ. Now nísìnyí, ìka èèyàn, ìka ẹ̀dá, òun ló máa sọ pé Yomi ò ṣiṣẹ́. Yomi ṣiṣẹ́, because láti gbogbo avenue tá ti ń sọ láti ìbẹ̀rẹ̀ pé ẹ lọ ṣe kinní yìí, ẹ lọ dí ọ̀nà embassy, ẹ lọ dí gbogbo ẹ̀, ẹ petition eléyìí, mélòó la rí tó yọrí sí dáadáa láti 18 months ago until the last 2 months or 3 months tá a ti rí difference nínú àwọn nǹkan tí Yomi ń ṣe? Ìgbà tí Yomi lọ káàkiri, tó lọ sí border, àwọn kan pè ní wèrè, tó lọ sí airport, wọ́n pè ní wèrè. Ṣe bí ẹnu Fọláṣadé láti padà gbọ́ wípé Yomi ẹ Wùnmí ṣe pálí, ó fẹ́ sá lọ. Ṣé ká láyè ìgbà ọmọ yẹn ò ti ní jápa? Ó mọ nǹkan tó ṣe. Ibi tèmi ti wá ní problem pẹ̀lú bàbá, bàbá ò lè, bàbá ò kò tọ́ sí bàbá láti sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́. Bàbá lọ́ba, ẹ fẹ́ kí ọlọ́pàá ṣiṣẹ́ for 18 months, you knew. Ẹ mọ̀ nǹkan tó wà nínú yín, ẹ mọ̀ nǹkan tẹ́ mọ̀, ẹ mọ̀ nǹkan tẹ́ gbọ́ wípé àti Monday ní ọmọ yìí ti ṣe aláìsí lórí ẹ̀yin under affidavit lẹ fi kọ́ jáde sínú national newspaper pé Monday lọ pa ọmọ yẹn. So when you knew for the past 13 months and you want the police to work, why tí ẹ̀yin ò fi sọ fún ọlọ́pàá pé irọ́ o, tí ìjẹ kan bá mi polówó kọ́ ni ọmọ yìí ṣaláìsí o, mo mọ̀ ọkọ tí mo mọ̀, lágbájá báyìí ló sọ fún mi, nǹkan báyìí ni mo gbọ́? Why 18 months later? Ẹ ṣe dáadáa láàrin yẹn. Ọlọ́pàá fẹ́, ẹ fẹ́ kọ́ ọlọ́pàá ṣiṣẹ́ àbí? Ìwọ Ṣadé, ó jáde, ó sọ̀rọ̀ lówe lówe, mo ní ọmọ ọkọ tó ṣe, Ọlọ́run á sì ìyá ẹ̀ jẹ́ títí kan ló máa ṣọ̀tá ẹ̀. You knew as anti Mohbad, ó mọ ọkọ tí Wùmí ṣe, ẹjọ́ fọwọ́ bò ó lábẹ́ ara yín, ẹ lè fẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́, ṣáàjẹ́ lọ́lọ́pàá ni. Ibi nǹkan tẹ́ bá ní pé kọ́ rí lọ rí. Yomi ṣẹ̀ṣẹ̀ jẹ́ kọ́lọ́pàá mọ nǹkan tó fẹ́ kọ́ rí ni. Okay, now ìgbà tí wọ́n fẹ́ pé wọ́n mú kí ní IMEI phone Mohbad sílẹ̀, wípé kó ṣe kí ni forensic phone yẹn, pé wọ́n lè rí information gbé jáde. Under tutelage ta ló ti bá kíní yẹn jẹ́ mọ́ bọ́sùmá lọ́wọ́, àbí àwọn tó sọ pé àwọn ń ṣe ti bàbá, àbí àwọn kan náà ti bàjẹ́? Ìgbà tí ọ̀rọ̀ CCTV camera tó máa jáde, tí Yomi ọmọ pé ṣe lòun dé ọ̀tá mábẹ́ tó gbẹ̀rù ọmọ ẹran jó, ọwọ́ àwọn wo ló ti bàjẹ́?
Ẹ dẹ̀ fẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́. You are doing this to yourself and you are claiming that the police is not working. To them, from the public to them, ẹnu bàbá lè mi ti gbọ́ ní orí live show wípé public tó jẹ́ sọ fún yín pé àwọn fẹ́ gba public lawyer, wípé ṣèwọ lọmọ wọn kú ni, pé ṣèbáwọ ẹ̀yin, wípé ṣèbẹ́yìn lọmọ yín kú. Why? Kí ló wà díẹ̀? Kí lẹ̀ sá fún public lawyer fún? Àbí pé wọ́n ti gba public lawyer sí ọ̀rọ̀ yìí láti ilẹ̀? And that was the greatest mistake everybody did. When these funds came together then, wọ́n relax, wọ́n rí yín as the front soldier that will do the right thing, but ọ̀tá lẹ́kọ́ mọ́ra bàbá lẹ́ fi ṣe olùbásọ̀rọ̀, lẹ́ fi ṣe àwọn olùkú yín, wọ́n darí yín sínú gbọ́. So àwọn tí wọ́n wá dúró nígbà yẹn, àwọn tí ẹni ọmọ ológo tó jà fún yín tó fi redeem image yín, àwọn jókè nígbà yẹn tó dá owó tó dúró tì yín láti sílẹ̀, tó pariwo, tó sọ àwọn adálágbé lọ́jọ́ títẹ̀ ní, àwọn ni wọ́n wá dá mọ́. Bàbá ìbíra yín léèrè, are you doing the right thing as àgbàlagbà? Ó dín ọjọ́ kìíní àná, wọ́n nínú ilé rẹ̀ láti jẹ èkúté onídodo. Nǹkan tó sọ ní Kúdí di orí yam and egg lọ́jọ́ títẹ̀ ní ṣe bí ọ̀rọ̀ ẹnu yín ìbílẹ̀ ló ti jáde. Public mi lọ́rọ́ tán torchlight wo inú ilé yín pé ìgbà tí Kúdí wá, kí ló jẹ? Bàbá, ẹ̀yin gan, ẹ lọ jókòó, ẹ lọ fura síra yín. Bàbá Mohbad, I will put it to you, you talk too much. Tẹ́lẹ̀ bá máa sọ, bàbá ti sọ fún mi rí ìgbà tá a kọ́kọ́ sọ̀rọ̀ wípé báyìí lọ̀rọ̀ ṣe rí. Nígbà òun bá máa sọ̀rọ̀, ó ti sọ fún mi rí wípé báyìí ló kíní. Ah, no, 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 no. That is say you did no wrong. Anybody tó bá sọ pé ẹ gbogbo etí kan fi ń sọ láàárọ̀ yìí yẹn, I heard little about it. It's nobody's business. If they want to drag you, they should continue. Tó bá ti jẹ́ pé nǹkan tó máa mú justice for Mohbad jáde fún wọn nìyẹn, let them continue. Ọlọ́run á sọ ìmọ́lẹ̀, á dẹ̀ sọ fóníkálukú. Ọmọ yẹn ò kì í ṣe ọmọ lásán. Ọmọ tó ń rìn kiri tó dẹ̀ wá justice, nítorí wọ́n pa nípakúpa ni. Ikú oró ló fi dá ọmọ yẹn. Ọmọ yẹn wá wà níbẹ̀. I don't want to imagine bí ọmọ yẹn ṣe máa rí nísìnyí. Ká má tọ̀ra wa. Gbogbo àwọn tó bá yìí fojú wò pé ọmọ yẹn máa wà ní intact bó ṣe gbé lọ síbẹ̀, á tọ̀ra wa jẹ ni. We all know the situation of things in Nigeria. Iná kò sí, ẹ̀bá mi tó kò sí nǹkan tó ṣe kínní. Wọ́n bá ti mọ̀ pé báyìí làwọn ṣe fẹ́ ṣe, divided we stand làwọn ṣe fẹ́ ṣe, fine. Nínú kejì yàn mí láì sílẹ̀, ó ṣiṣẹ́ owó ẹ̀, ẹ jẹ́ kó tún nǹkan tó máa tú. Ẹni tó bá bá ó bá nìyẹn, ẹni tó bá parọ́ láti ilẹ̀ kó bá lọ. Ọ̀rọ̀ lè jáde lẹ́lì. Ẹ sọ fún public, ẹ fẹ́ lọ sin ọmọ yín.
All right. Ẹ ṣé gan.
But you continue doing this way. Ẹ expect pé wọ́n máa wá ṣépè fáwọn ẹni ẹlẹ́ni tó ti dúró sí yìí láti ilẹ̀. Láti pé you done your bit. Tó bá yẹ pé torí ọ̀rọ̀ Yomi, wọ́n ṣe fẹ́ drag yín, ó kù wọ́n kọ lọ́hùn. But you give nothing to anyone. Oore lẹ ṣe.
Ẹ ṣé gan.
Ẹ ṣé sà.
Thank you very much. Ẹ ṣé.
Yeah, olórí ẹbí. Yeah, ẹ káàsán. Mo kí everybody, mo kí gbogbo.
Sorry, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, all for one.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́ kí ṣé all for one ti give submission Yeah, so please hold on.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí all for one ṣe tán. Sorry, sir.
Ẹ jẹ́ kí all for one ṣe tán, sir. Thank you, King Boss. Yeah, all for one, sir.
Yeah, God bless you. Ẹ ṣé God for giving me this opportunity. So, Sherry, Mr. Lati, kò sí bí ẹ ṣe ní need èèyàn, kò ṣe pé mo advertise Yomi. Tá bá réyàn tó tún ṣe bí Yomi náà, a need ẹ̀ ní platform yìí. Mo ti sọ ní platform The Music rẹ̀, mo ní kò sí bí NGO tó máa wọnú justice for Mohbad tí ò ṣe ní need owó. Àwọn Ìyábọ̀ Òjó gan lásán àti Tótó Dígè, ìgbà tán kọ́kọ́ wá, kí náà kọ́kọ́ béèrè fún? Wọ́n béèrè fún fund, a contribute, wọ́n fi get casket. So anybody ò wá lè sọ pé owó family Alọ́ba àbí Mohbad ni. Àwọn èèyàn kọ̀ọ̀kan dẹ̀ ní anybody ò tí ì contribute fún yín, Mr. Lati, tó sọ pé Mr. Lati ó jí owó. Ìjọ tó ń fẹ́ embarrass yín ní mo mọ̀ téèyàn kan sọ pé, I don't know, maybe 80 70, tó níyàn kan fún yín lówó kìíní kan. Thank God, orí platform yìí lẹ́ni yẹn ti sọ pé ẹ̀yin gan lẹ kọ́kọ́ sọ pé ẹ rí iye báyìí. Kálẹ̀ fẹ́ jí owó, ẹ̀ ní sọ pé ẹ rí iye báyìí náà. So mo ò dẹ̀ expect pé mo ò tí ì rẹ́ anybody tó sọ pé, ah, Mr. Lati ti gba owó kan lọ́wọ́ wa, ó ti jalè. Àràbù ní gbogbo
Máa tọrọ.
Àràbù ní gbogbo nǹkan tó ń ṣe yẹn. Tó bá jẹ́ justice là ń wá gangan, kò sí bí a ṣe ní béèrè béèrè lọ́wọ́ bàbá Mohbad. The only thing tẹ́yìn lè ṣe, because host ní kọ́ máa rò pé bóyá ẹ̀ encourage àwọn èèyàn, Ẹ kàn lè máa calm àwọn èèyàn, but let people ask those questions. Ibi tí question yẹn, ibẹ̀ ni justice wà. Tá a bá mọ ibi tí blood ti wá, source of the blood àti date, nǹkan méjì yẹn ó máa fún wa ní justice. Tá a bá mọ nǹkan méjì yẹn, ok, ẹ lè sọ pé ẹ rí blood tó yẹn to the extent pé Fọláṣadé, the blood was significant enough Fọláṣadé láti máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá Mohbad pé, "Àǹtí mi, báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí?" Now, bẹ́jẹ̀ yẹn ṣe wá pọ̀, ìgbà tí lọ́ọ̀yà yín dé, tí Blessing dé, wọ́n ní wọn ò rá pa kọ̀ọ̀kan. Ṣé Mohbad pọ̀ ẹ̀jẹ̀ kú ni? Ṣé ọwọ́ kékeré tí Wùmí sọ pé ọwọ́ yẹn ò bleed, òun lẹ̀jẹ̀ yẹn pọ̀? Mo réyàn kan tó ń support Wùmí tó ní menstruation ni. Just imagine. Now, nígbà tí bàbá dẹ̀ ti wá rí ẹ̀jẹ̀, nǹkan tí mo expect kí nǹkan sí, nǹkan tẹ bá sọ fún lọ́ọ̀yà yín kó ṣe ló máa ṣe. Èmi expect pé bàbá yẹ kán hammer lórí ẹ̀jẹ̀ yẹn, because opportunity wà pé witness wà tóun náà rẹ́jẹ̀, òun ni Fọláṣadé. Fọláṣadé ò dẹ̀ tí ì deny.
Tap, tap.
Fọláṣadé ò tí ì deny pé òun ò rẹ́jẹ̀. Ó ní táwọn bá dé court, wọ́n á sọ̀rọ̀. Wọ́n ní right láti sọ fún adájọ́ pé àwọn fẹ́ invite Fọláṣadé because client mi rí ẹ̀jẹ̀ níjọ́ yẹn, ẹ̀jẹ̀ yẹn dẹ̀ pọ̀. Ọlọ́pàá dẹ̀ confirm pé there was profuse bleeding. Wọ́n lè invite commissioner of police. Tí ò bá lè wá, ó máa rán representative wá. Profuse bleeding, àwọn wo ni wọ́n fún yín ní information? From whom testimony did you discover there was profuse bleeding? Because you are not there. Now, tán bá fún wa nìyẹn, bàbá Mohbad rí ẹ̀jẹ̀, Fọláṣadé rí ẹ̀jẹ̀, àwọn tó wá sọ pé wọn ò rí àpá kankan lára Mohbad, ibẹ̀ yẹn gangan lẹ ti máa mọ̀ pé there is something within that family, and bàbá Mohbad will not allow Blessing to come out. Ìjọ tí Blessing bá jáde, tó bá kókò tí ẹ̀ wá sórí platform yìí, kẹ́ fi àwọn márùn lásán lẹ̀, kán béèrè question lọ́wọ́ Blessing, ẹ máa mọ̀ pé ẹ máa mọ̀ nǹkan tó pa Mohbad, because kò possible kí wọ́n pe Blessing pàbúrò ẹ̀ kú. Blessing náà máa ṣe findings: kí ló pa àbúrò mi? Irú ikú wo ló pa àbúrò mi? Òun náà, àdúrà wà ń bẹ̀. Blessing á pe àdúrà. Ó dẹ̀ ṣeé ṣe.
Ẹ bá a ṣe short ni, ẹ bá a ṣe short.
Ok, ó ṣeé ṣe kí àdúrà ti jẹ́wọ́ kankan fún Blessing láàrin àwọn méjèèjì. Bàbá lè má mọ gbogbo ẹ̀ tán bọ̀, kò ń ṣe pé kọ́ má tí ì sọ àwọn nǹkan kan fún bàbá. Ìgbà wo nìjà bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì? Ṣe bá ẹ Blessing ní family rẹ̀ gan kó lọ represent wọn? Ìjọ wa nìjà bẹ̀rẹ̀. So ẹ jẹ́ kí n fún àwọn ẹlòmíì ní chance kan sọ̀rọ̀, so I will not take time. Ẹ ṣé gan ni, thanks for.
Thank you, sir. Thank you. Aldi, you can talk, sir.
Yeah, ẹ ṣé gan. Mo kí everybody olórí, mo kí panelists and commenters, mo kí everybody. Ẹ kúṣẹ́. Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ ní nírọ̀rùn. Firstly, olórí ẹbí, ṣe rí àwọn tí wọ́n máa attack, most especially our followers yín. Ẹ mọ̀ pé nǹkan míì tó bá ń sọ kò ń tẹ́ wa lọ́rùn torí ìfẹ́ ta ní sí yín. Some even call us gullible followers, àwọn brainless followers, they do call us like that, a dẹ̀ máa ń rí i. But àwa yìí náà, followers tó ń sọ yìí náà, tó bá di pé needs dé, àwa yìí náà á tọwọ́ bàpò nínú hard earned money wa, á drop ẹ̀. Gbogbo àwọn, mo sọ kíní kan níjẹta, mo ní gbogbo àwọn tó ń attack wa yìí, tó ń attack wa yìí, owó tiwa làwọn náà fi ń kọjú ìjà sí wa. Kò yẹ yín, because tẹ́ a bá gba owó ní mo lè sọ platform méjì mẹ́ta tèmi náà ti san owó, mo lóònù GoFundMe, mo lóònù Access Bank, owó yẹn náà fi ń kọjú ìjà sí wa báyìí, because nǹkan tá a fẹ́ kó ṣe kò ṣe. Mo wà níbì kan ní àná àbáàárọ̀ ẹ̀, wọ́n ń pe platform wa anti justice, pé ẹ wá justice, pé àwa justice. Everybody dẹ̀ máa padà rí gbogbo yìí tó ń sọ yẹn, òun kọ́ ló pa Mohbad. Olórí ẹbí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ kinní kan lọ́sàn-án yìí kó clear everybody pé àwa ò wá selective justice. Kí ló pa Mohbad? Ibi tó bá fọ̀ sí, ó fọ̀ síbẹ̀, because ó ti ń ṣòun sí pé àwọn kan wá selective justice, irú ẹ̀kọ́ làwa ń wá. Ẹ sà, ẹnìkan tún sọ kinní kan, ẹni má clear yẹn lónìí bẹ̀tẹ̀ jọ, màá fẹ́ kẹ́ clear, because ó dàbí pé wọ́n kàn lè rán woman yẹn láti wá máa attack yín ni. But ọ̀tá tá a ṣẹ̀ Àtèyí tá a ṣẹ̀ tó ń gbógun tì wá, Ọlọ́run máa gbé wa borí wọn lágbára.